Pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, níṣe ni eré láti di eré ẹni tí yóò di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún tó ń bọ̀ inú mà ti ń gbóná janjan, tó sì jẹ́ pé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tó gbé igbá ìdìbò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, òun náà ti ṣe àbẹ̀wò sí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Goodluck Jonathan, láti bèbè fún àtìlẹ́yìn ẹ̀ lórí àtìgbà tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó ń bọ̀ ní oṣù karùn-ún ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé Peter Obi kò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó lórúkọ dáadáa ní ọdún 2023, nítorí pé ọ̀pọ̀ èèyàn gbà pé ẹgbẹ́ òṣèlú kékeré ní Labour Party àti pé wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀ bí àwọn ẹgbẹ́ òṣèlú bíi APC àti PDP, ṣùgbọ́n tí Peter Obi tó máa jọ ọ̀pọ̀ èèyàn lójú nígbà tí ó rí òbítíbitì ìbò ní àárín oṣù bíi mẹ́ta mẹ́rin tó fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, tó yẹ jẹ́ pé èèyàn tí ó lé ní mílíọ̀nù 6 inú ló dìbò fún Peter Obi. Eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn kan má fojú dì í mọ̀, tí wọ́n sì ń jẹ́ kó dì í mọ̀ pé bí ẹni tí ó bá ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ àwọn olóṣèlú láti díje dupò ààrẹ, tó sì jẹ́ pé kò tí ì ju oṣù bíi 3 lọ tó sáré darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, tí ẹgbẹ́ náà tó ti wá ń rí ìbò tó bẹ́ẹ̀, wọ́n ní kò yẹ kí wọ́n fojú di ṣá o. Nítorí rògbòdìyàn tó wà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi tó ti sá kúrò ńbẹ̀, ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó sì jẹ́ pé níṣe ni Peter Obi tó ti fìfẹ́ hàn ipò òun yóò díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ṣùgbọ́n ó dàbí pé ọ̀rọ̀ ò ní rọrùn fún Peter Obi lásìkò yìí, nítorí pé igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Atiku Abubakar, àti ẹni tó fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Rotimi Amaechi, àwọn náà ti kéde pé àwọn fẹ́ díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, tó sì jẹ́ pé eléyìí ló pè yẹn fi mọ̀ pé kò ní rọrùn fún Obi lásìkò yìí o, nítorí pé àwọn olóṣèlú méjì tó fìfẹ́ hàn sípò ààrẹ náà ni wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ dáadáa tó sì ní ẹnu dáadáa. Ṣá bó ṣe jẹ́ pé ní oṣù karùn-ún lẹ́tò ìdìbò abẹ́lé láti yan olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC yóò wáyé, níṣẹ́ ni Peter Obi ló ṣàbẹ̀wò sí Goodluck Jonathan ní ìlú Àbújá ní ọjọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tó ì jẹ́ pé òun àti àwọn àgbààgbà olóṣèlú ilẹ̀ Ìgbò àti àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC nílẹ̀ Ìgbò ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn lọ sí ọ̀dọ̀ Jonathan. Ǹjẹ́ kí wàá ní nǹkan tí Obi àti Jonathan tó jọ sọ? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdìbò ọdún tó ń bọ̀ náà ni bẹ́ẹ̀ làwọn pé Peter Obi ó bẹ̀rẹ̀ fún àtìlẹ́yìn Jonathan, pàápàá láti rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC gbà nínú oṣù karùn-ún tó ń bọ̀, tá a sì gbọ́ pé ní tí Peter Obi ní tó bá Jonathan sọ rèé, nǹkan tó sì bá lọ sí ọ̀dọ̀ rẹ̀ gan rèé, ìyẹn láti rí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú ADC.